Àfọpẹ́ àfìyìn fún Ọlọ́run wa nítorí pé ó ṣeun, toránú rẹ̀ dúró láéláé. Àfọpẹ́ àfìyìn fún Ọlọ́run alágbára nítorí àánú rẹ̀ dúró láéláé. Àfọpẹ́ àfògo fún Ọlọ́run àtayéṣe nítorí àánú rẹ̀ dúró láéláé. Nítorí àánú rẹ̀ dúró láéláé. Nítorí àánú rẹ̀ dúró láéláé. Àfọpẹ́ àfìyìn fún Ọlọ́run wa nítorí pé ó ṣeun, torí àánú rẹ̀ dúró láéláé. Àfọpẹ́ àfìyìn fún Ọlọ́run wa nítorí pé ó ṣeun, torí àánú rẹ̀ dúró láéláé. Àfọpẹ́ àfìyìn fún Ọlọ́run alágbára torí àánú rẹ̀ dúró láéláé. Àfọpẹ́ àfìyìn fún Ọlọ́run àtayérọ nítorí àánú rẹ̀ dúró láéláé. Nítorí àánú rẹ̀ dúró láéláé. Nítorí àánú rẹ̀ dúró láéláé. Àfọpẹ́ àfìyìn fún Ọlọ́run wa nítorí pé ó ṣe, torí àánú rẹ̀ dúró láéláé. Ọlọ́run bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, gba ọpẹ́ wa ní àárọ̀ ọjọ́ kẹsàn-án oṣù keje 2022. Ògo, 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 ògo ní fún orúkọ yín Ọlọ́run. Ẹ tẹ́wọ́ gba ọpẹ́ wa o. Ẹ̀yin tọ́pẹ́ yẹ la mú ọpẹ́ wa bá. Ẹ̀yin tí yìn ilẹ̀ yẹ la yìn. Ẹ̀yin tí ògo yẹ la dá ògo padà sọ́dọ̀ yín. Ẹ̀yin tí ẹ ṣe yẹ náà la sọ wípé ẹ ṣé. Ọlọ́run jẹ́ kí ọpẹ́ wa kó ṣe ìtẹ́wọ́gbà ní orúkọ Jésù Olúwa wa. Àmín. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún mú wa rí ọjọ́ kẹsàn-án oṣù keje 2022. Ògo ni fún Ọlọ́run. Ọ̀pọ̀ ọjọ́, ọ̀sẹ̀, ọ̀pọ̀ oṣù àti ọ̀pọ̀lọpọ̀ ọdún la ó lò láyé ní orúkọ Jésù. Ìran ìwàsáyé yín lórúkọ Jésù yóò di mímúṣẹ o. Bí ẹ ti ń gbọ́ àwọn ọ̀rọ̀ yìí ní orúkọ Jésù, Ọlọ́run yóò fi ṣe ìyanu nínú ayé yín. Ayé yín ò ní wà bákan náà o. Ẹ rí àánú Ọlọ́run gbà. Ayé yín yóò máa wu Ọlọ́run. Oore ọ̀fẹ́ tẹ́ fi máa wù yóò wọnú ayé yín bẹ́ẹ̀ tí ń gbọ́rọ̀ náà lórúkọ Jésù Olúwa wa. Ìwé Jákọ́bù orí 4 ẹsẹ̀ 3 ni a ti ń rí kókó ọ̀rọ̀ Ọlọ́run tí a rán sí wa ní òní. Èyí tí ó kà báyìí wípé ẹ̀yin béèrè ẹ kò sì rí gbà, nítorí tí ẹ̀yin sì béèrè kí ẹ̀yin kí ó lè lò fún ìfẹ́kúfẹ̀ẹ́ ara yín. Dádì àti mọ́mí, arákùnrin àti arábìnrin, kókó ọ̀rọ̀ Ọlọ́run tá a fi ń bá wa sọ̀rọ̀ ní àárọ̀ yìí tí a rán sí wa, ó ní ọ̀kan lára ohun tí kì í jẹ́ kí àdúrà gbà. Àdúrà dára, ṣùgbọ́n ó ní dènà o. Ó ní àwọn nǹkan tí máa ń dènà rẹ̀, nǹkan tí sì máa ń dènà àdúrà pọ̀, ṣùgbọ́n ọ̀kan lára rẹ̀ òun la fẹ́ sọ ní àárọ̀ yìí tí a fẹ́ sọ fún wa. Ọ̀kan lára ohun tí máa ń dènà àdúrà, ọ̀kan lára ohun tó máa mú kéèyàn ó béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run tó lè mú kí Ọlọ́run kó má ṣe é, ọ̀kan lára rẹ̀ òun ní eléyìí. Nítorí náà, à ń wo kókó ọ̀rọ̀ náà ní abala ọ̀nà mẹ́ta. Abala àkọ́kọ́ ni ohun tí kì í jẹ́ kí àdúrà gbà. Abala ìkejì, ó ní okùnfà ohun tí kì í jẹ́ kí àdúrà gbà. Abala ìkẹta ní oògùn àwòtán fún ohun tí kì í jẹ́ kí àdúrà gbà. Ní abala àkọ́kọ́, ohun tí kì í jẹ́ kí àdúrà gbà, tẹ́ ẹ bá gbàgbé kókó rẹ̀, ọ̀kan lára rẹ̀, ẹ gbọ́, ó ní ẹ̀yin béèrè ẹ kò sì rí gbà. Torí kíni? Ó ní nítorí tí ẹ̀yin sì béèrè. Nínú ohun tí kì í jẹ́ kádùrá gbà, dàdí àti mọ́mì, ọ̀kan lára ẹ̀ ni kéèyàn máa ṣi nǹkan béèrè. Kéèyàn máa béèrè nǹkan tó ṣe lòdì sífẹ̀ẹ́ Ọlọ́run ni à ń pè ní kéèyàn ṣi nǹkan béèrè. Ẹni tó bá ti ń béèrè nǹkan lòdì sífẹ̀ẹ́ Ọlọ́run fáyé rẹ̀, ó ti sì béèrè nìyẹn. Ẹni tó bá ti ń béèrè nǹkan tako ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ̀, ó ti sì béèrè nìyẹn. Ẹni tó bá ti ń béèrè àwọn nǹkan tó ṣe wípé láti gbé ògo ara ẹ̀ ga ni, láti tẹ́ ìfẹ́ ara ẹ̀ lọ́rùn ni, ó ti sì béèrè. Ẹni tó bá ti jẹ́ wípé n tó ń béèrè láti mú kò bá ìfẹ́ ọkàn Ọlọ́run mu, kò gbé ògo Ọlọ́run ga, bí ó ṣe pé láti gbé ara ẹ̀ ga, ó ti sì béèrè. Ní tí a ń pè ní sísì béèrè nu. Sísì béèrè ó sì jẹ́ Ọ̀kan lára nǹkan tí kì í jẹ́ kí àdúrà gbà, ọ̀kan lára rẹ̀, ẹ gbọ́. Ọkùnrin kan ló ń gbàdúrà lọ́jọ́ kan, ó ní kọ́lọ́run ó fóun ní mọ́tò. Ó ní tó bá wá fóun ní mọ́tò, ó ní òun ó wá gbé lọ síbi tí èrò pọ̀ sí, tí nídàájí láàárọ̀ kùtùkùtù táwọn mọ́tò sí, ó lóun ó wá paná rẹ̀ ní àárín títì. Ó ní bóun bá paná rẹ̀, òun ó bọ́ ta, wọ́n wà mọ́ wípé ta ló wakọ̀ yìí, ta ló wakọ̀, ó lóun ó wà mọ́ yan bọ̀. Ǹjẹ́ ẹ mọ̀ pé kò ní mọ́tò dòní o? Kí ló jẹ́? Ó sì ń gbàdúrà ló fi ń sọ̀rọ̀ wípé Ọlọ́run ẹ fóun ní mọ́tò, nítorí pé ó sì béèrè, ó béèrè láti mú ìfẹ́ ara ẹ̀ ṣẹ. Ó ń béèrè tí inú Ọlọ́run ò dùn sí. Ó ń béèrè lọ́nà tó tako ìfẹ́ Ọlọ́run. Ó ń béèrè pẹ̀lú èròǹgbà tí ò dáa. Ó ń béèrè láti fi ní ọmọnìkejì lára. Ní tí ìjádùn ọgbà nìyẹn. Mo bọ́ sí abala ìkejì. Èyí ni okùnfà ohun tí kì í jẹ́ kádùn ọgbà. Kí ló wá máa mú kéèyàn ó sì béèrè? Kí ló máa mú kéèyàn máa béèrè láti mú ìfẹ́ ara ẹ̀ ṣẹ? Kí ló máa mú kéèyàn máa béèrè tako ìfẹ́ Ọlọ́run? Kí ló máa mú kéèyàn máa béèrè láti gbé ògo ara rẹ̀ ga tàbí láti fi ara rẹ̀ hàn bí ó ṣe pé láti fi Ọlọ́run hàn? Ọ̀kan ohun tí máa ṣokùnfà ẹ̀, téèyàn bá gbàgbọ́ tí ò bá gba ọkàn Ọlọ́run, ọkàn ìfẹ́ Ọlọ́run, ọkàn ìfẹ́ sí Ọlọ́run, ìní kì í jẹ́ kí èèyàn, ó ní kì í jẹ́ kí èèyàn ó sì àdúrà gbà. Ìní mọ̀, bí èèyàn bá ti ní ọkàn ìfẹ́ sí Ọlọ́run, yóò mú kéèyàn ó máa béèrè ntọ́lọ́run fẹ́. Ẹ̀yin ẹ wò àpẹẹrẹ Sólómọ́nì. Nítorí pé kì í ṣe pé ó kàn ṣàdédé wípé Ọlọ́run fún mi ní ọkàn ìmòye tí ń fi mọ̀ jáde àti wọlé láàrin àwọn èèyàn yẹn. A ti kọ́kọ́ ròyìn rẹ̀ wípé ó ní ọkàn ìfẹ́ sọ́lọ́run. Ọkàn ìfẹ́ tó ní sọ́lọ́run yẹn ń ló ṣe ọ̀pákùtẹ̀lẹ̀ ń tó jẹ́ kó béèrè tínú Ọlọ́run dùn sí, tó jọ Ọlọ́run lójú. Torí náà, èyí tí máa ṣe okùnfà ohun tí kì í jádùá gbà, tí máa ṣokùnfà téèyàn fi máa sì béèrè béèrè, téèyàn fi máa béèrè takò fi Ọlọ́run, òun ni àìní ọkàn ìfẹ́ sí Ọlọ́run. Mo bọ́ sí abala ìkẹta. Èyí ni oògùn àwòtán fún àwọn tí kì í jẹ́ kí àdúrà gbà, dádì àti mọ́mì, láti wá ṣe àwòtán, láti borí, láti mú àwọn nǹkan tí máa ń dènà àdúrà láti mú kúrò. Ǹjẹ́ ẹ mọ̀ oògùn rẹ̀? Ó ní ìsọdimímọ́ inú àyà. Ìsọdimímọ́ inú àyà. Tí iṣẹ́ ìsọdimímọ́ inú ọkàn tí ọba tó bá jinlẹ̀, yóò mú ìfẹ́ Ọlọ́run tàn ká ọkàn èèyàn. Kò sì ní jẹ́ kí èèyàn ó béèrè lòdì, nítorí pé a ti tan ìfẹ́ Ọlọ́run ká inú ọkàn èèyàn látọwọ́ ẹ̀mí mímọ́. Ìyìn tí èèyàn ó máa béèrè, torí èèyàn ò nífẹ̀ẹ́ sí Ọlọ́run, tí èèyàn ó máa béèrè, ìyìn tí inú Ọlọ́run ó dùn sí léèyàn ó máa béèrè. Oògùn àwòtán fún àwọn nǹkan tí ń dènà àdúrà, ó ní kéèyàn gba ìsọdi mímọ́ inú ọkàn. Kì í yẹn ni wípé kí ẹ̀mí mímọ́ kó ṣe iṣẹ́ abẹ nínú ọkàn èèyàn, kí ẹ̀mí mímọ́ kó kó àwọn nǹkan tí ò dáa kúrò nínú ọkàn èèyàn. Oògùn àwòtán rẹ̀ nìyẹn o. Lẹ́ẹ̀kan sí i, ó ní ẹ̀yin béèrè ẹ kò sì rí gbà. Ó ní nítorí tẹ̀yin sì béèrè. Sẹ́mọ̀, Olúwa ló ní ẹ béèrè, ṣùgbọ́n ẹ béèrè yẹn, condition bẹ́ẹ̀ o. Ẹ béèrè gẹ́gẹ́ bí ìfẹ́ mi ni a sì fi fún yín. Ẹni tó bá béèrè lóòótọ́ lolúwa ní ẹ béèrè, ṣùgbọ́n ẹni tó bá béèrè lòdì sí ìfẹ́ Ọlọ́run á ní fún o. Ẹ gbọ́, ó ní ẹ̀yin béèrè, ẹ̀yin béèrè, kì í ṣe pé ẹ béèrè, ó ní wọn ò sì rí gbà. Nítorí kíni? Ó ní wọ́n sì béèrè. Wọ́n béèrè fún ìfẹ́ láti mú ìfẹ́kúfẹ̀ẹ́ ara wọn ṣẹ, kì í ṣe láti mú ìfẹ́ Ọlọ́run ṣẹ, kì í ṣe láti gbógo Ọlọ́run ga. Nítorí náà láàárọ̀ yìí, ẹ nílò láti béèrè fún iṣẹ́ abẹ ẹ̀mí, iṣẹ́ ìsọdi mímọ́ nínú ayé yín àti ọkàn Ọlọ́run. Torí náà ẹ díjú láti gbàdúrà. Ẹ sọ fún Olúwa, Olúwa ṣe iṣẹ́ abẹ ẹ̀mí nínú ọkàn mi. Ó yá àdúrà lórúkọ Jésù. Iṣẹ́ abẹ ẹ̀mí ẹ jẹ́ kó ṣe nínú ọkàn olùgbọ́ ọ̀rọ̀ yìí. Iṣẹ́ abẹ ẹ̀mí ó yá, ẹ má máa ṣe, ẹ má máa ṣe, ẹ má máa ṣe, ẹ má máa ṣe, ẹ má máa ṣe. Iṣẹ́ abẹ ẹ̀mí tó jinlẹ̀ nínú ọkàn kọ̀ọ̀kan, ẹ má máa ṣe. Ògo ní forúkọ yín. Àdúrà kejì tí ẹ ó gbà, Olúwa gbé ọkàn ìfẹ́ rẹ sínú mi. Ó yá àdúrà ní orúkọ Jésù. Ọkàn ìfẹ́ Ọlọ́run ó yá wọ inú ayé ẹnì kọ̀ọ̀kan.
Ọkàn ìfẹ́ Ọlọ́run ó yá wọ inú ayé ẹnìkọ̀ọ̀kan. Ọkàn ìfẹ́ sí Ọlọ́run wọ inú ayé ẹnìkọ̀ọ̀kan, wọ ibẹ̀ lọ lórúkọ Jésù Olúwa wa. Mo gbàdúrà fún yín bẹ́ẹ̀ ti béèrè lórúkọ Jésù kò rí bẹ́ẹ̀, torí pé ẹ béèrè gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run, mo yàn ẹ́ sì béèrè lórúkọ Jésù. Ó yá, iṣẹ́ abẹ mi ó yẹ gbà á, iṣẹ́ abẹ mi ó yẹ gbà á, iṣẹ́ ìsọdi mímọ́ tó jinlẹ̀ ó yẹ gbà á, ọkàn ìfẹ́ sí Ọlọ́run ó yẹ gbà á. Ó ti rí bẹ́ẹ̀. Nípa bẹ́ẹ̀, gbogbo ìfọwọ́sowọ́pọ̀ òkùnkùn lórí ayé yín asọdasán, gbogbo ìmọ̀ òkùnkùn lórí ayé yín àbàjẹ́, aláìbí mọ́ bí irú ibi ayé ìdànù. Ta lẹ́ni náà tó ń pètè ibi, tó ń sáré ibi nítorí yín lórúkọ Jésù ti Násárẹ́tì, gbogbo ìgbòkègbodò rẹ̀ kó di asán lórúkọ Jésù. Àtòhun àti gbogbo kìràkìtà rẹ̀ lórí ayé yín ayé hàn dànù. Ó rí bẹ́ẹ̀ o, ògo ni fọ́lọ́run. Ẹ lọ́ mọ̀ ṣe rere látòní lọ, ẹ lọ́ mọ̀ ṣàṣeyọrí látòní lọ, ẹ mọ̀ lọ borí láti òní lọ. Ogun tó ń lépa yín yẹn, ẹ tún gbúrò ẹ mọ́, ó di ìtẹ̀mọ́lẹ̀, ẹ tún rí mọ́ o. Jésù Kristi Olúwa wa. Àmín, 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 àmín lórúkọ Jésù.